Ẹ wàá wojú ayé, owó tẹ àwọn márùn-ún lórí wípé wọ́n ta ọmọ ọ̀sẹ̀ 2. Òbí ọmọ tó para rẹ̀ nítorí èsì ìdánwò JAMB ti sọ̀rọ̀, wọ́n tú àṣírí ikú tó pa ọmọ náà.
Yorùbá Gidi TV.
Èyí ni àkójọpọ̀ àwọn ìròyìn gbáǹkọ́gbì tó wáyé láàrin ọ̀sẹ̀. Ẹ máa bá wa kálọ. Bàbá ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 19 tó pa ara rẹ̀ nítorí èsì ìdánwò JAMB sọ wípé ọgbẹ́ ọkàn ló jẹ́ pé Faith ọmọ rẹ̀ para rẹ̀ torí ó gba máàkì kékeré nínú èsì ìdánwò. Ó ní ọmọ òun gba máàkì ńlá lọ́dún tó kọjá nínú ìdánwò JAMB rẹ̀, ṣùgbọ́n ní ọdún yìí wọ́n fún un ní máàkì 146. Ìbànújẹ́ ọkàn ló fà á tó fi gba ẹ̀mí ara rẹ̀. Èyí ni ọ̀rọ̀ tí Ọpẹ́sùsì Olúwàfẹ́mi tó jẹ́ bàbá ọmọdébìnrin tó gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó wo èsì ìdánwò JAMB rẹ̀ ṣe. Faith Ọpẹ́sùsì, ẹni ọdún 19, ló ní èròǹgbà láti lọ́ọ́ ka ìmọ̀ nípa microbiology nílé ẹ̀kọ́ gíga fásitì, ṣùgbọ́n àwọn èròǹgbà yìí ni kò lè wá sí ìmúṣẹ mọ́ lẹ́yìn ìgbésẹ̀ tó gbé nígbà tó wo èsì ìdánwò JAMB rẹ̀. Olóògbé yìí jẹ́ ọ̀kan nínú ọ̀pọ̀ ọ̀dọ́ tó kópa nínú ìdánwò JAMB tọdún 2025. JAMB sì ti jáde síta láti sọ pé òtítọ́ ni pé àwọn ọ̀pọ̀ àṣìṣe nípa èsì ìdánwò náà èyí tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ fi fìdírẹmi wá láti ọwọ́ wọn. Ọ̀gá àgbà àjọ JAMB, Ishaq Olóyèdè, nígbà tó ń sọ̀rọ̀ náà tó ń báwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó mà bú sẹ́kún gbaragada ni, tó sì ń tọrọ àforíjì fún àṣìṣe náà èyí tó ti ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ ọkàn àti gbígbẹ̀mí ara ẹni fáwọn ọmọ náà. Kódà ó ṣèlérí wípé àwọn tí wọ́n fìdírẹmi láwọn apá ibìkan nípìnlẹ̀ Èkó àti lápá gúúsù ìwọ̀-oòrùn àti gúúsù ìlà-oòrùn yóò tún àwọn ìdánwò náà ṣe. Ṣùgbọ́n lára àwọn tí èsì ìdánwò náà ṣàkóbá fún òun ni ọmọ tó jáde láyé yìí tó gbẹ̀mí ara rẹ̀. Ọpẹ́sùsì, bàbá olóògbé, tó báwọn oníròyìn sọ̀rọ̀ pé èsì ìdánwò JAMB tí àjọ náà gbé síta ní orúkọ ọmọ òun, kì í ṣe èsì ìdánwò tí ọmọ òun gbà. Ó ní àwọn ọmọ òde ìsinyìí ni wọ́n tètè máa ń banújẹ́ lórí ọ̀rọ̀ bí wọ́n bá ti ní ìjákulẹ̀. Ó ní ọmọ òun ba ọkàn jẹ́ púpọ̀ bó ṣe rí èsì ìdánwò rẹ̀. Gẹ́gẹ́ bí bàbá náà ṣe sọ, ó ní ká ní ọmọ náà sọ ẹ̀dùn ọkàn rẹ̀ síta ni, àwọn yóò ti gbé ìgbésẹ̀ láti bu omi tútù sí i lọ́kàn. Ọpẹ́sùsì ní ó dùn púpọ̀ pé ọmọ òun gba ẹ̀mí ara rẹ̀. Ẹ̀gbọ́n olóògbé náà, Ọpẹ́yẹmí Ọpẹ́sùsì, ṣàpèjúwe olóògbé gẹ́gẹ́ bí èèyàn tó fara ṣiṣẹ́ tó sì tún ní ìwà ìrẹ̀lẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní nígbà tó bẹ̀rẹ̀ sí máa bì, mo bi í pé kí ló ń ṣe é, tó sì sọ fún mi pé òun ti jẹ májèlé. Ilé ìwòsàn ló sì ti sọ fún mi tó sì mí kanlẹ̀. Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ní Faith ń gbé pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ẹ̀gbọ́n olóògbé ní Faith rí ilé ẹ̀kọ́ wọ̀ lọ́dún tó kọjá, ṣùgbọ́n nítorí pé ilé ẹ̀kọ́ náà jìnnà ni kò ṣe lọ sílé ẹ̀kọ́ náà. Ó ní ó fẹ́ wà ní ilé ẹ̀kọ́ kan náà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin. Ó ní àwa mẹ́jọ la wà nínú ẹbí wa, ṣùgbọ́n báyìí a ti dínkù sí méje. Àwọn mọ̀lẹ́bí olóògbé ní àwọn ti sin Faith sí Ìkòròdú, ṣùgbọ́n inú ìbànújẹ́ ọkàn ńlá ni bàbá, ìyá àti àwọn mọ̀lẹ́bí yòókù wà lásìkò yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀gá fún àjọ JAMB, Ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè, ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ kàn lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ fún àṣìṣe náà, tó sì tún ṣèlérí pé gbogbo ọ̀nà ni wọn yóò fi ṣe àtúnṣe. Ohun tó yẹ kó jẹ́ ohun ìdùnnú ti yí padà nítorí àṣìṣe kan tàbí ìkejì, Olóyèdè sọ̀rọ̀. Akọ̀wé àjọ náà kéde pé ó lé akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 379,997 tí yóò tún ìdánwò náà ṣe padà. Èyí ló wáyé lẹ́yìn tí ọ̀pọ̀ bu ẹnu àtẹ́ lu èsì ìdánwò tí àjọ náà gbé jáde lẹ́yìn ìdánwò wọn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn òbí ni wọ́n ti tako àtúnṣe ìdánwò náà. Wọ́n ní ó yẹ kí àjọ JAMB kí wọ́n máa fún àwọn ọmọ yìí ní máàkì ni ó, bẹ̀rẹ̀ láti 300. Àwọn òbí.
Tí ọmọ wọn yóò tún ìdánwò UTME ṣe gẹ́gẹ́ bí àṣẹ JAMB ti ní kí àjọ náà sún àtúnṣe ìdánwò náà síwájú di oṣù kẹfà ọdún 2025. Ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2025 ní JAMB kéde pé àtúnṣe ìdánwò náà yóò bẹ̀rẹ̀, wọ́n sì ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àwọn akẹ́kọ̀ọ́ tí àtúnṣe ìdánwò náà kàn. Lẹ́yìn tí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ àti àṣìṣe náà wáyé, ṣùgbọ́n àwọn òbí fẹ̀hónú hàn tako èyí. Wọ́n ní nítorí ọ̀pọ̀ ọmọ ló wà nínú àwọn tí wọ́n sì ń ṣe WAEC báyìí tí wọn ò sì lè kórin méjì papọ̀ bọná, àti wípé bí ètò ìdánwò JAMB ṣe ń wáyé yàtọ̀ sí bí àwọn ètò ìdánwò tó kù ṣe ń wáyé. Ibikíbi ni wọ́n lè gbé ẹnikẹ́ni lọ láti lọ́ọ́ ṣe ìdánwò náà. Nítorí ìdí èyí, àwọn òbí ò fara sí i, bẹ́ẹ̀ wọn ò fara mọ́ ọn. Bákan náà, àwọn àgbààgbà láti apá ìlà-oòrùn orílẹ̀-èdè yìí wọ́n ti tako ìgbésẹ̀ àjọ JAMB yìí. Wọ́n ní kàkà kí àwọn ọmọ náà tún ìdánwò ṣe, kí wọ́n fún wọn ní àmì máàkì 300 pé wọ́n yege, kí gbogbo wọn sì máa bá ìrìn ayé wọn lọ. Ṣé kí wọ́n fáwọn ọmọ yìí ní máàkì yege ni, bó kúkú ti jẹ́ pé ọwọ́ wọn ni àṣìṣe náà ti wá, àbí kí wọ́n tún ìdánwò yìí ṣe? Ẹ láǹfààní láti sọ ojú ìwòye yín o. Ẹ tún wáá gbọ́ eléyìí tó tún ṣẹlẹ̀. Kí ni ká ti gbọ́? Àwọn kan ta ọmọ ọ̀sẹ̀ 2, ṣé nítorí ìṣẹ́ àti òṣì náà? Èló gan-an ni wọ́n tọmọ náà? Ọmọ ọ̀sẹ̀ 2 ọ̀hún ni wọ́n tà ní mílíọ̀nù lọ́nà 3 náírà, ₦3 million, nípínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló rọ́wọ́ tó àwọn èèyàn márùn-ún náà. Lára wọn ni obìnrin kan tó jẹ́ alágbàtọ́ fún ọmọ ọ̀sẹ̀ 2 ọ̀hún tó jẹ́ ọmọkùnrin tí wọ́n tà ní mílíọ̀nù 3 náírà ní agbègbè Ajah. Àfúrásì ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nonye Ose, Akintan Adédayọ̀, Jimoh Bashiru, Elizabeth Bishop àti Bukola Ọládàpọ̀. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe sọ, lẹ́yìn tí olóbó détígbọ̀ọ́ wọn òun náà ni wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní ẹ̀ka kan tó ń rí sí ìfiniṣòwò ẹrú, ṣíṣe fàyàwọ́ èèyàn ní ẹ̀ka tó jẹ́ ti ẹ̀ka tó ń gbógun ti ìwà ọ̀daràn tó sì ń ṣe ìwádìí ìwà ọ̀daràn tó wà ní Pàǹtí nípínlẹ̀ Èkó ní ìgbésẹ̀ ìfimúfínlẹ̀ náà ti bẹ̀rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin sọ wípé ẹjọ́ náà ni wọ́n kọ́kọ́ wáá fi sùn níléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ajah lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 2025. Wọ́n ní ọmọdébìnrin kan ẹni ọdún 16 tórúkọ rẹ̀ ń jẹ́ Happiness, òun náà ló máa lóyún, tó jẹ́ pé bó sì ṣe lóyún náà, ó jẹ́ ọ̀nà tí kò tọ́, látàrí wípé àwọn mọ̀lẹ́bí náà wọ́n ní ìpèníjà owó, àwo ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún wọn. Ó gbé ọmọ náà, ó fà á lé òsì lọ́wọ́, èyí tó yẹ kó jẹ́ alágbàtọ́ kó sì máa tọ́jú ọmọ náà, léyìí tó jẹ́ pé ó ń tọ́jú ọmọbìnrin yìí lákòókò tó wà lórí oyún. Ìwádìí jẹ́ kó di mímọ̀ pé Òsì àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ hùwà yìí ni wọ́n so pàǹpá pọ̀ láti gbé ọmọ tó bímọ yìí, ìyẹn ọmọ tó lóyún ọmọ ọdún 16 náà, lọ sí agbègbè kan tẹ́nikẹ́ni ò mọ̀, níbi tí wọ́n ti ta ọmọ tuntun náà ní mílíọ̀nù 3 náírà. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ wọ́n ni wọ́n tọpasẹ̀ ọmọ yìí títí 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 tí lọ sí ibì kan tí wọ́n pè ní Agẹmúwò, ìyẹn Agẹmúwò ní agbègbè Badagry, níbi tí wọ́n ti rí ọmọ náà gbà padà láyọ̀ àtàlàáfíà. Wọ́n ní ọmọ náà ló wà nínú ipò ìlera tó dára, èèrà kan ò tí ì rìn ín, bẹ́ẹ̀ ìlera rẹ̀ sì pé, ṣùgbọ́n o, wọ́n ti wáá fa ọmọ náà lé ìyá rẹ̀ gangan lọ́wọ́. Hundeyin ló sọ bẹ́ẹ̀. Wọ́n á fi dá àwọn aráàlú lójú wípé gbogbo àwọn afurasí náà ni wọn yóò jó làǹbàpà lábẹ́ òfin, tí wọ́n sì sọ wípé àwọn ṣetán láti gbógun ti ìwà ọ̀daràn èyíkéyìí tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ náà, pàápàá fífini ṣe òwò ẹrú, lílo ọmọ láti fi lọ́ni lọ́wọ́ gbà àti ṣíṣe fàyàwọ́ èèyàn, ṣíṣòwò ìta èèyàn. Gbogbo àwọn ìwà yìí lọ́nà àwọn ṣetán láti gbógun tì. Àwọn márààrún ti wà lákọlò iléeṣẹ́ ọlọ́pàá báyìí níbi tí wọ́n ti ń kà bòròbòrò lórí ohun tí wọ́n mọ̀ nípa ìròyìn náà àti bí ohun gbogbo ṣe lọ.
Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi